Mo kí gbogbo ẹ̀yin ènìyàn níbikíbi tẹ́ bá ní àǹfààní àti gbọ́ mi, níbikíbi tẹ́ bá ní àǹfààní àti wò mí. Olúwa tó dá ayé àti ọ̀run tẹ́nikẹ́ni ò dá, òun ló fi hàn mí nípa ọba Ọọ̀ni of Ifẹ̀. Síwájú ohun gbogbo, nínú oṣù kejì, ọjọ́ 21, ọdún 2021, Ọlọ́run bá mi fi hàn mí nípa ti Ọọ̀ni of Ifẹ̀, kábíyèsí ọ̀nà ọba Ọọ̀ni of Ifẹ̀. Táwọn mi rí wípé ọba Ọọ̀ni of Ifẹ̀ máa gbà àwọn àlejò àjèjì alágbára ni. Àwọn alágbára obìnrin máa wọnú ààfin Ọọ̀ni of Ifẹ̀ níbi tí Ọọ̀ni of Ifẹ̀ ò ti lérò, tí wọ́n sì máa jáde sí Ọọ̀ni of Ifẹ̀, pé Ọọ̀ni of Ifẹ̀ máa gbàlejò, ó sì wá sí ìmúṣẹ. Ẹ gbọ́ sà, bákan náà, Ọlọ́run tó dá ayé àti ọ̀run ti bá mi sọ nínú oṣù kẹjọ, ọjọ́ 5 nínú oṣù kẹjọ ọdún 2021 yìí kan náà, Ọlọ́run bá mi sọ̀rọ̀ tí mo gbéra láti ìlú Èkó lọ sí Ilé Ifẹ̀, lọ sí ìlú Ifẹ̀, lọ sí ìlú Ifẹ̀ láti lọ jíṣẹ́ fún Ọọ̀ni of Ifẹ̀, tí mo kéde káàkiri gbogbo ìlú Ifẹ̀, tí mo sọ pé báyìí lolúwa bá mi wí, pé báyìí ni Ọlọ́run bá mi wí. Nígbà tí mo dé palace Ọọ̀ni of Ifẹ̀ láti fẹ́ wọnú, àti mo dé palace of Ifẹ̀ láti fẹ́ wọnú géètì, àwọn security ò fẹ́ sílẹ̀kùn nítorí pé mo gbé mọ́tò dání, kò sí security tó tẹ̀lé mi, láì mọ̀ pé security tó ń ṣọ́ ó ju security ayé lọ. Mo sì bọ́ lọ́rọ̀ mi sọ, tó bá pẹ́ lóòótọ́ ló pè mí, Olúwa tó dá ayé àti ọ̀run, mo fẹ́ wọnú palace of Ifẹ̀ láti lọ jíṣẹ́ fún Ọọ̀ni of Ifẹ̀. Nígbà tí mo bọ́ sí ìgboro Ọọ̀ni of Ifẹ̀, bọ́ sí ìgboro Ifẹ̀ tí mo sì jíṣẹ́, mo jíṣẹ́ tó mo ń padà, mo fẹ́ gun ọ̀kadà láti padà lọ sí páàkì lọ gbé mọ́tò padà sí ìlú Èkó. Ṣàdédé mo rí arákùnrin tó bẹ̀rẹ̀ sí ń pè mí pé wòlíì, kábíyèsí Ọọ̀ni of Ifẹ̀ fẹ́ rí mi. Wọ́n ń pe arákùnrin ní ara wọn lóyè Ọọ̀ni of Ifẹ̀ ni, wọ́n ń pè ní Mr. Ṣẹ́gun, ó lómi lára, wọ́n sanra díẹ̀. Àwọn náà ṣẹ̀wá dá mi padà sínú palace Ọọ̀ni of Ifẹ̀ tí mo lọ jíṣẹ́ tá fi hàn mí. Ohun tí mo sọ nígbà náà rèé, mo ní kí Ọọ̀ni of Ifẹ̀ pé báyìí lọ́lọ́rọ̀ bá mi wípé Olúwa ní kí n sọ fún Ọọ̀ni of Ifẹ̀ wípé amúmirí arákùnrin kàánì èyí tó ń dọdẹ ẹ̀mí rẹ̀, amúmirí arákùnrin kàánì èyí tó ń dọdẹ ẹ̀mí rẹ̀, ẹni tó súnmọ́ pẹ́típẹ́tí tó ń dọdẹ ẹ̀mí rẹ̀, pé ọkùnrin lamúmirí, kí Ọọ̀ni of Ifẹ̀ tó bá lè gbàdúrà, tí gbogbo Ifẹ̀ lè gbàdúrà, pé àṣírí arákùnrin máa tú. Ẹ gbọ́ sà, kò ju bí oṣù mélòó kan sà, Ọlọ́run gba gbogbogbò, ó wá sí ìmúṣẹ. Ẹ gbọ́ sà, gbogbo ń tá mú mi rí tí mo ń sọ yìí, tí mo ti sọ̀rọ̀ fi hàn mí sẹ́yìn yìí, ó wà nínú péèjì mi. Ẹ kọjá lọ sí péèjì mi kẹ́ lọ wò ó, ẹ follow mi kẹ́ lọ wò ó níbẹ̀. Message mi tún rèé fún ọba Ọọ̀ni of Ifẹ̀, ọba Ilé Ifẹ̀, ọba Ilé Ifẹ̀, Ọọ̀ni of Ifẹ̀. Ohun tá a tó mú mi rèé lónìí, èní ní ọjọ́ 24, èní ní ọjọ́ 14 nínú oṣù kẹrin ọdún 2023. Àdàbí tí Ọlọ́run ò bá bá mi sọ nìkan ló kù, àdàbí tí ò bá gbẹnu mi sọ nìkan ló kù. Kábíyèsí tó dá ayé àtọ̀run ní kí n sọ fún ọba Ilé Ifẹ̀, Ọọ̀ni of Ifẹ̀, wípé kí ọba yìí kó kíyèsára, torí pé amúmirí pé Ọọ̀ni of Ifẹ̀ jèwọ̀. Àdàbí tí Ọlọ́run ò bá bá mi sọ nìkan ló kù, àdàbí tí ń bá rí nìkan ló kù, àdàbí tí kábíyèsí ò bá gbẹnu mi sọ, tí ò bá fi hàn mí nìkan ló kù. Ẹ gbọ́ sà, wòlíì ayé kan kó ló tàwọn lé mi lórí. Mi ò kọ́ṣẹ́ ìránṣẹ́, Olúwa ló ń pè mí, ló sì yàn mí, tó sì fi rẹ̀, tó sì ń bá mi sọ̀rọ̀, tó sì ń gbọ́wọ́ mi ṣiṣẹ́, tó sì ń gbẹnu mi sọ̀rọ̀. Ohun tó bá tẹnu mi gbọ́, tẹ́ bá tẹnu mi gbọ́, ẹ̀yin ènìyàn, ẹ má fi ṣeré. Ọlọ́run ló bá mi sọ, kò ń ṣènìyàn, kò wo tọ́jọ́ orí mi kó tó pè mí. Lóòótọ́ mo kéré lọ́mọdé, ṣùgbọ́n ẹni tó ń gbẹ́nu mi ojú gbogbo ayé lọ. Ẹ gbàdúrà fún Ọọ̀ni of Ifẹ̀. Ọọ̀ni of Ifẹ̀ kó wà ní ìkíyèsára. Amúmirí pé Ọọ̀ni of Ifẹ̀ jèwọ̀. Mo wá rí ọ̀pọ̀lọpọ̀ ènìyàn èyí tó wá ṣe kíni, tó wá ń sá káàkiri nítorí Ọọ̀ni of Ifẹ̀. Àdàbí tí Ọlọ́run bá bá mi sọ nìkan ló kù. Mo wá rí ọ̀pọ̀lọpọ̀ ènìyàn tí wọ́n wá ń sá káàkiri nítorí Ọọ̀ni of Ifẹ̀. Àmúrí pé Ọọ̀ni of Ifẹ̀ padà, àmúrí pé Ọọ̀ni of Ifẹ̀ ó wá ṣe ohun tí ò yẹ kó ṣe. Àdàbí tí Ọlọ́run bá bá mi sọ nìkan ló kù, àdàbí tí mi ò bá rí nìkan ló kù. Àmúrí pé Ọọ̀ni of Ifẹ̀ wá ṣe ohun tí ò yẹ kó ṣe. Ó wá kó sí ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí ò yẹ kó wá ṣẹlẹ̀.
Tọmọdé tàgbà, ó bẹ̀rẹ̀ sí ń sá káàkiri nítorí Ọọ̀ni of Ifẹ̀. Ègbé ní fẹ́ni tá ò fi rán tó ń jíṣẹ́, ègbé sì wá ní fẹ́ni tá ò fi rán tí ò jíṣẹ́, nítorí ayé tó ń bẹ̀rù nǹkan tí ò bẹ̀rù Ọlọ́run tó pè tó fi hàn. Ègbé ni fún wòlíì tọ́lọ́run bá mi fi hàn tí ò sọ, tó ń bẹ̀rù táyé kan tí ò bẹ̀rù Ọlọ́run tó pè é. Olúwa ló pè mí, kò ń ṣe ènìyàn, kò ń ṣe Sàtánì. Bàbá mi ni mo ṣiṣẹ́ fún tó ń gbẹ́nu mi sọ̀rọ̀ tó ń fi hàn mí. Ẹ gbàdúrà fún Ọọ̀ni of Ifẹ̀ tilé Ifẹ̀. Ẹ gbàdúrà fún ọba Ọọ̀ni of Ifẹ̀ tilé Ifẹ̀ èyí tó wà lọ́wọ́lọ́wọ́. Ẹ gbàdúrà fún arákùnrin yìí kí ìmọ̀ ọ̀tá. Ẹ gbàdúrà fún arákùnrin yìí kí ọba yìí kó má ṣe jèwọ̀. Amúrí pé ọba Ilé Ifẹ̀ tìlú Ifẹ̀, amúrí pé ọba yìí wá jèwọ̀ débi pé gbogbo ìlú wa ń sá káàkiri, wọ́n wá wà nínú yíyí yìí. Mo sọ àsọtẹ́lẹ̀ sáyé wa, arákùnrin, arábìnrin tó ń wò mí, tó bá ní ìgbàgbọ́ nínú Ọlọ́run tó dá ọ, tó rán ọ níṣẹ́, mo sọ àsọtẹ́lẹ̀ sáyé rẹ lónìí. Ìkórè ìtatáyé máa sún ọ dé tí ìgbé ayé rẹ á fi wá sún ọ ní orúkọ Jésù Kristi, Ọlọ́run kó já ọgbà níbẹ̀. Mo kí gbogbo ẹ̀yin ènìyàn níbikíbi tẹ bá ní àǹfààní àti gbọ́ mi, níbikíbi tẹ bá ní àǹfààní àti wò mí. Olúwa tó dá ayé àti ọ̀run tẹ́nikẹ́ni ò dá, òun ló fi hàn mí nípa ọba Ọọ̀ni of Ifẹ̀. Síwájú ohun gbogbo, nínú oṣù kejì, ọjọ́ 21 ọdún 2021, Ọlọ́run bá mi fi hàn mí nípa tí Ọọ̀ni of Ifẹ̀, kábíyèsí ọ̀nà ọba Ọọ̀ni of Ifẹ̀. Táwọn mi rí wípé ọba Ọọ̀ni of Ifẹ̀ máa gba àwọn àlejò àjèjì alágbára ni. Àwọn alágbára obìnrin máa wọnú ààfin Ọọ̀ni of Ifẹ̀ níbi tí Ọọ̀ni of Ifẹ̀ ò ti lérò, tí wọ́n sì máa jáde sí Ọọ̀ni of Ifẹ̀, pé Ọọ̀ni of Ifẹ̀ máa gbàlejò, ó sì wá sí ìmúṣẹ. Ẹ gbọ́ sà, bákan náà Ọlọ́run tó dá ayé àti ọ̀run ti bá mi sọ nínú oṣù kẹjọ, ọjọ́ 5 nínú oṣù kẹjọ ọdún 2021 yìí kan náà, Ọlọ́run bá mi sọ̀rọ̀ tí mo gbéra láti ìlú Èkó lọ sí Ilé Ifẹ̀, lọ sí ìlú Ifẹ̀ láti lọ jíṣẹ́ fún Ọọ̀ni of Ifẹ̀, tí mo kéde káàkiri gbogbo ìlú Ifẹ̀, tí mo sọ pé báyìí lolúwa bá mi wí, pé báyìí ni Ọlọ́run bá mi wí. Nígbà tí mo dé palace Ọọ̀ni of Ifẹ̀ láti fẹ́ wọnú, àti mo dé palace of Ifẹ̀ láti fẹ́ wọnú géètì, àwọn security ò fẹ́ sílẹ̀kùn ní torí pé mo gbé mọ́tò dání, kò sí security tó tẹ̀lé mi, láì mọ̀ pé security tó ń ṣọ́ ó ju security ayé lọ. Mo sì bọ́ lọ́rọ̀ mi sọ, tó bá pẹ́ lóòótọ́ ló pè mí, Olúwa tó dá ayé àti ọ̀run, mo fẹ́ wọnú palace of Ifẹ̀ láti lọ jíṣẹ́ fún Ọọ̀ni of Ifẹ̀. Nígbà tí mo bọ́ sí ìgboro Ọọ̀ni of Ifẹ̀, bọ́ sí ìgboro Ifẹ̀ tí mo sì jíṣẹ́, mo jíṣẹ́ tó, mo ń padà, mo fẹ́ gun ọ̀kadà láti padà lọ sí páàkì lọ gbé mọ́tò padà sí ìlú Èkó. Ṣàdédé mo rí arákùnrin tó bẹ̀rẹ̀ sí ń pè mí pé wòlíì, kábíyèsí Ọọ̀ni of Ifẹ̀ fẹ́ rí mi. Wọ́n ń pe arákùnrin mi, ara wọn lóyè Ọọ̀ni of Ifẹ̀ ni, wọ́n ń pè ní Mr. Ṣẹ́gun, ó lómi lára, wọ́n sọ̀rọ̀ díẹ̀. Àwọn náà ṣẹ̀ wá dá mi padà sínú palace Ọọ̀ni of Ifẹ̀ tí mo lọ jíṣẹ́ tá fi hàn mí. Ohun tí mo sọ nígbà náà rèé, mo ní kí Ọọ̀ni of Ifẹ̀ pé báyìí lọ́lọ́rọ̀ bá mi wípé Olúwa ní kí n sọ fún Ọọ̀ni of Ifẹ̀ wípé amúmirí arákùnrin kàánì èyí tó ń dọdẹ ẹ̀mí rẹ̀, amúmirí arákùnrin kàánì èyí tó ń dọdẹ ẹ̀mí rẹ̀, ẹni tó súnmọ́ pẹ́típẹ́tí tó ń dọdẹ ẹ̀mí rẹ̀, pé ọkùnrin lamúmirí, kí Ọọ̀ni of Ifẹ̀ tó bá lè gbàdúrà, tí gbogbo Ifẹ̀ lè gbàdúrà, pé àṣírí arákùnrin máa tú. Ẹ gbọ́ sà, kò ju bí oṣù mélòó kan sà, Ọlọ́run gba gbogbogbò, ó wá sí ìmúṣẹ. Ẹ gbọ́ sà, gbogbo ń tá mú mi rí tí mo ń sọ yìí, tí mo ti sọ̀rọ̀ fi hàn mí sẹ́yìn yìí, ó wà nínú péèjì mi. Ẹ kọjá lọ sí péèjì mi kẹ́ lọ wò ó, ẹ follow mi kẹ́ lọ wò ó níbẹ̀. Message mi tún rèé fún ọba Ọọ̀ni of Ifẹ̀, ọba Ilé Ifẹ̀, ọba Ilé Ifẹ̀, Ọọ̀ni of Ifẹ̀. Ohun tá a tó mú mi rèé lónìí. Èní ní ọjọ́ 24, èní ní ọjọ́ 14 nínú oṣù kẹrin ọdún 2023. Àdàbí tí Ọlọ́run ò bá bá mi sọ nìkan ló kù, àdàbí tí ò bá gbẹnu mi sọ nìkan ló kù. Kábíyèsí tó dá ayé àtọ̀run ní kí n sọ fún ọba Ilé Ifẹ̀, Ọọ̀ni of Ifẹ̀, wípé kí ọba yìí kó kíyèsára, torí pé amúmirí pé Ọọ̀ni of Ifẹ̀ jèwọ̀. Àdàbí tí Ọlọ́run ò bá bá mi sọ nìkan ló kù, àdàbí tí ń bá rí nìkan ló kù.
Àdàbí tí kábíyèsí ò bá gbẹnu mi sọ, tí ò bá fi hàn mí nìkan ló kù. Ẹ gbọ́ sà, wòlíì ayé kan kó ló tàró lé mi lórí. Mi ò kọ́ṣẹ́ ìránṣẹ́, Olúwa ló ń pè mí, ló sì yàn mí, tó sì fi rẹ̀, tó sì ń bá mi sọ̀rọ̀, tó sì ń gbọ́wọ́ mi ṣiṣẹ́, tó sì ń gbẹnu mi sọ̀rọ̀. Ohun tó bá tẹnu mi gbọ́, tẹ́ bá tẹnu mi gbọ́, ẹ̀yin ènìyàn, ẹ má fi ṣeré. Ọlọ́run ló bá mi sọ, kò ń ṣènìyàn, kò wo tọ́jọ́ orí mi kó tó pè mí. Lóòótọ́ mo kéré lọ́mọdé, ṣùgbọ́n ẹni tó ń gbẹ́nu mi ojú gbogbo ayé lọ. Ẹ gbàdúrà fún Ọọ̀ni of Ifẹ̀. Ọọ̀ni of Ifẹ̀ kó wà ní ìkíyèsára. Amúmirí pé Ọọ̀ni of Ifẹ̀ jèwọ̀. Mo wá rí ọ̀pọ̀lọpọ̀ ènìyàn èyí tó wá ṣe kíni, tó wá ń sá káàkiri nítorí Ọọ̀ni of Ifẹ̀. Àdàbí tí Ọlọ́run bá bá mi sọ nìkan ló kù. Mo wá rí ọ̀pọ̀lọpọ̀ ènìyàn tí wọ́n wá ń sá káàkiri nítorí Ọọ̀ni of Ifẹ̀. Àmúrí pé Ọọ̀ni of Ifẹ̀ padà, àmúrí pé Ọọ̀ni of Ifẹ̀ ó wá ṣe ohun tí ò yẹ kó ṣe. Àdàbí tí Ọlọ́run bá bá mi sọ nìkan ló kù. Àdàbí tí mi ò bá rí nìkan ló kù. Àmúrí pé Ọọ̀ni of Ifẹ̀ wá ṣe ohun tí ò yẹ kó ṣe. Ó wá kó sí ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí ò yẹ kó wá ṣẹlẹ̀. Àwọn ọmọ pé tọmọdé tàgbà ó bẹ̀rẹ̀ sí ń sá káàkiri nítorí Ọọ̀ni of Ifẹ̀. Ègbé ní fẹ́ni tá òfin rán tó ń jíṣẹ́, ègbé sì wá ní fẹ́ni tá òfin rán tí ò jíṣẹ́, nítorí ayé tó ń bẹ̀rù nǹkan tí ò bẹ̀rù Ọlọ́run tó pè tó fi hàn. Ègbé ní fún wòlíì tọ́lọ́run bá mi fi hàn tí ò sọ, tó ń bẹ̀rù táyé kan tí ò bẹ̀rù Ọlọ́run tó pè é. Olúwa ló pè mí, kò ń ṣe ènìyàn, kò ń ṣe Sàtánì. Bàbá mi ni mo ṣiṣẹ́ fún tó ń gbẹ́nu mi sọ̀rọ̀ tó ń fi hàn mí. Ẹ gbàdúrà fún Ọọ̀ni of Ifẹ̀ tilé Ifẹ̀. Ẹ gbàdúrà fún ọba Ọọ̀ni of Ifẹ̀ tilé Ifẹ̀ èyí tó wà lọ́wọ́lọ́wọ́. Ẹ gbàdúrà fún arákùnrin yìí kí ìmọ̀ ọ̀tá. Ẹ gbàdúrà fún arákùnrin yìí kí ọba yìí kó má ṣe jèwọ̀. Amúrí pé ọba Ilé Ifẹ̀ tìlú Ifẹ̀, amúrí pé ọba yìí wá jèwọ̀ débi pé gbogbo ìlú wa ń sá káàkiri, wọ́n wá wà nínú yíyí làyè lu. Mo sọ àsọtẹ́lẹ̀ sáyé wa, arákùnrin arábìnrin tó ń wò mí, tó bá ní ìgbàgbọ́ nínú Ọlọ́run tó dá ọ tó rán ọ níṣẹ́, mo sọ àsọtẹ́lẹ̀ sáyé rẹ lónìí. Ìkórè ìtatáyé máa sún ọ dé, tí ìgbé ayé rẹ á fi wá sún ọ ní orúkọ Jésù Kristi, Ọlọ́run kó já ọ gbà níbẹ̀.